A ti fi nọ́mbà táwọn èèyàn mọ̀ pọ̀ sí, a ti fi léde. Wọ́n yẹ kí dáadáa yẹ yìí tán. A ti fi nọ́mbà táwọn èèyàn mọ̀ pọ̀ sí, a ti fi léde. Ọ̀tọ̀ tó wá láwọn nọ́mbà táwọn èèyàn ń pè. A ti fi nọ́mbà táwọn èèyàn mọ̀ pọ̀ sí, a ti fi léde. 07061099911 làwọn èèyàn mọ̀ pọ̀ sí. Àwọn owó tó wá ń pè sórí nọ́mbà mi. Hello, ẹ dá sétò.
Ẹ kalẹ́. Tí mo sọ sórí ọ̀rọ̀ yìí ní pé sórí ètò ni mo wà.
Orí ètò lẹ́wà.
Ìlú Saudi làwà gbé. Mi ìfẹ́ dárúkọ bí tí mo ti ṣiṣẹ́ nílùú Saudi. Mo ṣiṣẹ́ ní, mi ìfẹ́ dárúkọ company torí company tí mo ti ń ṣe.
Ó yẹ ẹ dá sétò.
Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Àwọn gbogbo ayé ń gbọ́ yín.
So mi ìfẹ́ ṣàdárúkọ, but ìlú Saudi mo ti wà láti bí ọdún 6 bí sìn mo ṣe ní Adékúwà àti kí lórúkọ máàkì yìí?
Irọ́ pọ̀ jù.
Akadipu àbí kí lórúkọ tó máa ń ṣàǹbù Kìrìsìtẹ́nì bó ṣe máa ń sọ̀rọ̀ ṣẹ̀ṣì kankan. Ó wá ní máa kan wá ní ọ̀kan tí ó jẹ́ mùsùlùmí tá jẹ́ àwọn arábù bẹ́ẹ̀. Mo wá play àwọn prógrámù yẹn fún interpret fún wọn, wá ń sọ fún mi. Kí ni wọ́n á ń bí wọn nínú pé à ó ń bí ẹni yẹn nínú pé à ìlú Arabic, ìlú Saudi la wà yìí, ìlú Saudi la wà yìí, kò sí nǹkan tó wọ́n fààyè gba ẹlẹ́bọ. Kódà ojúbọ wọn wà níbí. Ojúbọ àwọn tó àwọn Hindu, àwọn tó ń bọ elephant, àwọn tó ń bọ ejò, àwọn tó ń bọ kìrì tí wọ́n ń tẹ́lógún yìí, nígbà yìí ni mo ti rí tó jẹ́ kó yà mí lẹ́nu. So ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún mi pé àwọn mùsùlùmí máa sọ pé apaládẹ́bọrẹ́ ìlú Saudi tó ń lọ tó ń kówó rẹ̀ bí lọ yìí, wọn kàn mọ́ ni. Tó bá yẹ pé wọ́n bá lè láǹfààní láti lo oṣù 6 tàbí ọdún kan pẹ̀lú wọn kán gbé bẹ̀, wọ́n á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ìlú Arabic, mi ò fi bà wọ́n jẹ́, but wọn ìlú Nàìjíríà gan fẹ́ẹ̀ gbọ́n jù wọ́n lọ. But nǹkan tó ṣẹlẹ̀ ní pé wọn ò lè wọ́n ṣe gbogbo ẹ̀, nǹkan wọn gold ni. Tó fi jẹ́ pé tí nǹkan kan, tí accident kan bá ṣẹlẹ̀ ní ìbàyìí lásán, ẹni tó bá gbé fóònù tó bá fídíò ẹ̀, ọlọ́pàá máa gbé e lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ó máa ṣẹ̀wọ̀n nígbà. So wọn ò jẹ́ kí nǹkan wọn kó ṣe síta. Wọ́n fọwọ́ bo nǹkan wọn tó yẹ kí èèyàn lè mọ àṣírí wọn. Bọ̀yẹ̀ tó bá bá wọn gbé gángan dáadáa ló máa mọ àṣírí. Bọ́ so nǹkan tó mi kàn ṣàfẹ́ sọ ni pé kí n má waste time ni pé Nàìjíríà jẹ́ kí mentality wà. Kódà mo play video ẹ̀ tó lè lọ́kùnpa ní Kánò, mo tún play ẹ̀ fún kan náà àwọn.
Bàbá mi, ìṣẹ́jú 3 ti pé. Ẹ ṣé, mo dúpẹ́. Yé kẹ́lẹ́ mi ò dá ṣètò. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìṣẹ́jú 3 lèèyàn kó mọ̀ lò. Gbogbo ọ̀tẹ́ ẹ sáré ṣe pé láàrin ìṣẹ́jú 3 kẹ́lẹ́ mi lè bà pé wọlé. Ẹ̀yin ètò tẹ̀ ń gbọ́ lẹ̀, ẹ̀yin ètò lẹ̀.
Ok, yeah, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Ok, yeah, àkíyèsí rí, mo ní èmi máa ní kí n kí yín, Kírísítẹ́nì lèmi, so bọ̀ mo ní kí n kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe àti ìyànjú yín. Ṣe rí nǹkan tẹ́mi rí nípa àwọn Muslim ni pé àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn máa ń bílẹ̀ pé nǹkan táwọn bá ti ṣe yẹn òun ló mọ́gbọ́n lọ́wọ́. Ẹ pé ẹ sọ pé ẹ ń ṣe ẹ̀sìn àlàáfíà, ṣùgbọ́n ẹ gbìyànjú láti wà ní àlàáfíà pẹ̀lú àwọn ẹlẹ́sìn mi. Ṣèbí wọ́n sọ pé ẹ̀bá náà máa sọ pé wà lẹ̀sìn, ìwà wo gan lẹ̀ ń wù láti jẹ́ káà lè fi lè sọ pé kì í tẹ̀ ń ṣe àbí tẹ̀ gbé dání ẹ̀wọ̀n ló dáa ju tàwọn lọ. Ìwọ ọmọlúàbí ẹ̀ ní jàgídíjàgan. Ní tó wá wọ̀ sí pa wọn ni pé tẹ́ bá fẹ́ bá wọn jiyàn sí, àwọn ni mo rí láyè tó pé wọn à ní lísìn sí yàn láti kẹ́kọ̀ọ́ ọ̀ láti gbọ́yàn yìí, wọ́n lísìn láti jiyàn ni.
Tí wọ́n fẹ́ kó borí tí.
Wọn mi ò rí bí dán ti lísìn láti gbọ́n tẹ́ ń sọ yìí, láti gbọ́yàn yìí ni wọ́n á lísìn láti jiyàn ni.
Wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ ni.
So àìsàn wọn nìyẹn. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ kú ìyànjú, Ọlọ́run á máa tì yín lẹ́yìn.
Àṣẹ o.
Ṣe ti gbọ́?
Àṣẹ.
Ẹ ṣé gan.
Yes, sir. Audio call ẹ máa ṣe, ta ló tún ṣe video call ìtorí Ọlọ́run? Hello.
Hello. Àgbọ̀n tẹ̀ ń sọ o. Hello.
Hello.
Ó yẹ lẹ́wà.
Hello. Ta ni Ọlọ́run bàbá àgbàlagbà?
Kábíyèsí Olódùmarè.
Kò ní bàjẹ́ fún yín o.
Àṣẹ o.
Ọlọ́run máa tì yín lẹ́yìn.
Àṣẹ o.
Ìkọ́nà àwọn olólùfẹ́ yín ló ń bá yín sọ̀rọ̀ láti Cairo.
Ìlú yẹn.
Láti ìlú Egypt. Láti ìlú Egypt. Ṣẹ́gbọ́, Ọlọ́run wà pẹ̀lú gbogbo ẹ̀ náà, gbogbo ètò ẹ̀ náà là ń rí wò. Ṣé rí àwọn arábí yìí, wọ́n ti bà ìlú Nàìjíríà in general ni wọ́n ti bàjẹ́. Nígbà tẹ́ máa fẹ̀sí ẹ̀sìn tí yín lẹ̀, ẹ máa máa sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn.
Bẹ́ẹ̀ ni o.
Èmi tẹ́ ń wò yìí, mo like eégún ju nǹkan mi lọ láyé mi. Ọdún eégún. Ṣé ń gbọ́, ọmọ Ìgbìrà lèmi, Kogi State. Ṣé ń gbọ́, mo lọ sí Nàìjíríà ní ọdún tó kọjá yìí, láti ṣe December, mo lọ ìlú mi, mo lọ wo eégún. Tẹ́ bá fẹ́ kí n send àwọn picture yẹn gan sí, màá send ẹ̀. Mo like eégún bíi pàtẹ́ máa fẹsẹ̀ lè máa gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, máa ní kíní kan kíní kan kíní kan kíní kan. Ẹ jọ, ṣé tipátipá ni? Ẹ bí ẹni pé àwọn pípí ẹgbẹ́ àwọn ló ń pín àlùjọ náà ni, eléyàwó náà, eléyàwó náà, eléyàwó kí gbogbo ẹ̀ scam ni, ohun tó máa jẹ ló ń wá. Tọ́lọ́ mi yé yín. So akọ táwọn ìka yín mọ̀, Ọlọ́run á lè máa wà pẹ̀lú yín. Èmi máa pè yín.
Yes.
Wọ́n sọ
Ẹ ṣé mo dúpẹ́ bàbá mi, ẹ ṣé mo dúpẹ́. 07061099911. Ẹni tó wá fẹ́ wọlé, ẹ kọ́kọ́ yín ètò tẹ́ ń gbọ́ sílẹ̀ ká lè bá gbọ́ yín. Ẹ wà sọ̀rọ̀ sókè. Ẹ ló ẹ ti wà lórí ètò.
Yeah, ẹ ṣé gan, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes sir.
Báyé ṣe ń jáyé, ẹ ní kàn bínú Ọlọ́run.
Àṣẹ o.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń takò àwọn arábí? Ṣé rí, inú mi máa ń dùn sí. Ẹni tó bá mọ ìtàn dáadáa á mọ̀ wípé orúkọ wa tó ṣe pàtàkì sí wa. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, tó bá ra ẹrú, wọn á ní kán yọ orúkọ ẹ̀ kúrò tó bá ti dé ìlú àjèjì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn mùsùlùmí àbí àwọn ẹlẹ́sìn kan tó jẹ́ pé wọ́n máa ń change orúkọ. Ìwọ ti da Israel, ó da Mósè. Mósè torí pé mo yọ kúrò nínú omi.
Báwo làwọn ẹni tó ń kọ́ tì í? Hello.
Ẹ má bínú jàre, ẹ kú ètò.
Orí ètò lẹ́wà.
Ẹ kú ètò. Ẹ rí ọ̀rọ̀ tí mo bá, inú mi dùn gan wípé mo bá ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn. Ṣe rí máa kẹ́ sọ̀rọ̀ tó ń sìn, Ọlọ́run ní kí wọ́n sọ̀rọ̀ tẹ́ wọ́n sọ pé Christianity làwọn. Ṣe rí ọjọ́ tí ọmọ Yorùbá bá rántí pé ọmọ Yorùbá lòun tó fi ṣáájú ẹ̀sìn tó ń ṣe, ọjọ́ yẹn ló máa ronú dáadáa. Kò sóhun tí ń jẹ́ ọmọ mùsùlùmí, kò dẹ̀ sóhun tí ń jẹ́ ọmọ Yorùbá, kò sóhun tí ń jẹ́ ọmọ Islam. Ọmọ Yorùbá normally ni, ọmọ ọ̀rẹ́ Haúsá Haúsá ni, ọmọ ọ̀rẹ́ Saudi ọmọ Saudi ni. So gbogbo èmi ni ọmọ Christianity ni mí, ó ti lọ gbé rẹ fẹ́ lómi. Ọmọ Islam ni mí, ó ti gbé rẹ fẹ́ lómi bẹ́ẹ̀. So ó dijọ́ tẹ bá tó ríra yín ní Yorùbá kẹ́nu yín tó lẹ́kọ̀ọ́, tẹ bá dẹ̀ ń fẹ̀sìn ṣe, ẹ lè ríra yín pé. Ẹ dákun, ẹ̀sìn Islam ẹ fi ń síyàn, ẹ̀sìn Christianity ẹ fi ń síyàn, ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀gẹ̀ ẹ fi ń síyàn. Inú àwọn tẹ̀sí lánàá, ta ló wá léwájú pẹ́nu yín àbínú wọn? Ẹ ṣeun tẹ̀sí ní o. Ọ̀run mọ́ wa, ọ̀run àpáàdì mọ́ wa o, ọ̀run rẹ mọ́ wa o. Kí ló ṣàwátà wà lókè pẹ̀tà àlè ronú ná? Àwọn à ń jàfẹ́ sí àlàáfíà dà láàrin èmi àti yín. Àwọn ìjọba ń ṣe tiwọn, àwa náà ń ṣe tiwa láàrin ara wa. Kí ni ohun tá à ń jà fún? Ká bẹ̀rẹ̀ wa léèrè. A ní kẹ́ ríra yín ní Yorùbá, ẹlẹ́yìn ọ̀fẹ́ ríra yín ní Yorùbá, pé sáfẹ́ lọ sí ilẹ̀ Israel àti Saudi. Bẹ́ẹ̀ bá dẹ̀ débẹ̀, ẹ lè lọ jọ̀sẹ̀ kan, àbósùn méjì lọ, àbósùn kan gan sef. Ẹ jẹ́ ká ronú náà. Ẹ wo iye tí wọ́n fi ń pledge àwọn èèyàn Nàìjíríà, 4 million, 3 million. Ẹ wo iye àwọn tí mo ní sáà láti lè pé kí wọ́n kó wọn jáde wá tọrọ àánú fún wọn. Ṣé ìlú tẹ̀ ń kówó lọ sí wọ́n ń tọrọ àánú fáwọn ọmọ wọn bẹ̀ ni? Ẹ tẹ̀lé fẹ́ ṣe tọlọ́hun. Ẹnìbọ̀ tó bá fẹ́ ṣe tọlọ́hun, tí ọba ti lè wù yẹn ládùúgbò fi ṣe é lóore, tó kó yẹn lọ bòmí, oore ìdùnnú tiẹ̀ ló ṣe, kò ṣe tọlọ́hun.
Bẹ́ẹ̀ ni o.
Orí òkúlù tiẹ̀ nìkan ló ṣe, ó ṣètò Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlá àwọn bíi 10 ní tí wíyà ń jẹ okó yẹn tó lè fi bọ́ wọn, ó wá kó lọ bòmí. Àwọn tó ti yó tẹ ẹ tún lọ kó yẹn bá ẹ wá sọ pé ẹ lọ ilé Ọlọ́run ni sọlọ́run sọ fún yín pé òun kọ́lé alẹ́ gọ̀ọ́sẹ̀.
Abẹ́ gbèsè Ọlọ́run bẹ́ẹ̀.
Dà wá láàmú ohun tó ń dà wá òun ni kárí mi kárí mi, àárẹ̀ láàjì àárẹ̀ láàjì o. Ẹ́ Àìmọye ìyálàyẹ ẹlòmíì náà tó gba gbogbo gbọmílé láńtà, àìmọye ẹlòmíì tí ó lè sanwó sukùl ọmọ tó lóun láàjì, ẹjọ́ wọn kọ́ ẹ ṣáàjà máa bá a lọ, yóò tó yé wọn.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ Yorùbá lèmi, ìdẹ̀lẹ̀ ẹ̀ bá padà kó lọmọ Yorùbá torí gbogbo rẹ ló ní gbogbo rẹ ló ní sọpọ́tì èdè wọn.
Ẹ ṣe dúpẹ́ àbá mi, ẹ ṣe mo dúpẹ́. Ìṣẹ́jú mẹ́ta ta fún yìí tó. Hello.
Ta lọ́lọ́run?
Lọ́ọ̀bẹ̀rẹ̀ ètò ẹ dá sí tó bàbá mi.
Ọlọ́run ní bàlàkà yìí jẹ.
Àṣẹ o.
Ọlọ́run ní bàlàkà, Ọlọ́run dẹ̀ máa gbà fún àwa náà nínú Christian wọn bí wàá sí gbọ̀ngbà táwa ti dé lóyè àti rí pé irọ́ ló jẹ́ sẹ́yìn, irọ́ ló ń jẹ́ Islam, irọ́ ló ń jẹ́ Christian. Tẹ́ ẹ bá dé ìlú yìí, tẹ́ ẹ bá ti wá sí ìlú yìí, ẹ máa rí tí nǹkan tó ń jẹ́ Christian wọn sí wọn àti ẹ̀bílẹ̀ fún ẹ. Ta lọ́lọ́run o, mo fẹ́ kí káwọn èèyàn gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ àwa Yorùbá ni wọ́n sọ yìí o, ó dàbí tí àwọn èèyàn bí táwọn èèyàn tí wọ́n àwa Yorùbá ṣàgbà pípé àwọn bàbá tó gbalẹ̀ fún wa abẹ́lẹ̀ yẹn wọ́n ń gbé sá ilẹ̀ táwọn èèyàn ń tẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni o.
Táwọn èèyàn mọ̀ sá, ó dàbí kí n kọ́lé, kí mi àti àwọn mi máa gbé bẹ̀, ká bímọ, àwa bímọ tán, àwa kú, àwọn ọmọ tá a fi sílẹ̀ wọ́n wá ní pírọ́blẹ́mù ìta wọ́n ilẹ̀ ibi nínú rẹ̀ iwájú táyà wọn sì wá sí o, wọ́n wá ní pírọ́blẹ́mù, wọ́n wá lọ ń pe ará àtakò wá gbà wọn. Ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ sí rí nígbà tó ní pé èmi tí mo dá pé spam àwọn bàbá wa ló di àwa, kò dẹ̀ sí bẹ́ẹ̀ yẹn fẹ́ sí láyé yìí, èèyàn ò lè bàbá tó bá bíyàn, ìyá tó bá bíyàn, kò sẹ́ tó lè láìkì yàn jùlọ láyé. Tí a bá ní pírọ́blẹ́mù tó yẹ ká pe àwọn tó bí wa, alọ́ ń pòyìnbó, alọ́ ń pa àwọn èèyàn. Tí a mọ̀ pé òyìnbó yàtọ̀ sí Yorùbá, ó wá yàtọ̀ gan o, á yàtọ̀. Èèyàn funfun àti èèyàn dúdú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, àpapọ̀ mọ́ bí kankan. Kéèyàn wá lóru, ẹ mọ bó ṣe jẹ́ ní bàbá, kéèyàn lóyìnbó kó wá máa kó bìlífù òyìnbó ju èèyàn tó èèyàn dúdú ara rẹ̀ lọ. Ẹ mọ̀ pé bó ṣe ní nìyẹn ṣá.
Bẹ́ẹ̀ni o.
Sáwọn èèyàn mọ̀ pé àwọn táwọn sọ yìí, Aráàbù àti Israel, white ni wọ́n, òun ẹ̀sìn black o.
Bẹ́ẹ̀ni o.
Òun lẹ fi rí pé àdúrà tí wọ́n ń gbà, àdúrà tí wọ́n ò gbà, nítorí pé àwọn alálẹ̀ tí wọ́n náà ń pè.
Bẹ́ẹ̀ni.
Àwa ló ń pa alálẹ̀ alálẹ̀ nígbà táwọn ọba tó bí wa tó wà ní tó wà lọ tó wà lábẹ́ ẹ̀lẹ̀. Ẹtíkẹ́tì tí wọ́n máa forí kanlẹ̀ tí wọ́n ń kọ́ àdúrà wọn lè máa gbà nítorí pé àwọn alálẹ̀ wọn náà ń forí kanlẹ̀ fún un. Àwa lọ ń pe aláàta kó wá gbà wá. Ń gbé káwọn yẹn ronú sí o, káwọn yẹn ronú sí o, káwọn yẹn ronú sí o. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé gan.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé. Wọ́n ní àwa tá à ń ṣe ẹ̀sìn àjèjì, àwọn alálẹ̀ alálẹ̀ là ń pè. Àwọn alálẹ̀ tí wá sì wà ń bẹ̀, á pè wọ́n. Lórí ilẹ̀ abá wa, à ń kí abúmbaba, a sọ àwọn baba tó bí wa tó ṣẹ̀ wálẹ̀, a sọ wọ́n dọ̀lẹ, a sọ wọ́n dàbí àgbà, alọ́mọ́wẹ̀yìn, a sọ wọ́n dàbí amọ́ tó bímọ lẹ̀ tí ó wẹ̀yìn. Àwọn kì í abúmbaba. Ǹjẹ́ abúmbaba tí wàá gbọmọ lọ́mọ mi? Ǹjẹ́ abúmbaba gbọmọ lọ́mọ? Ọwọ́ yín ló wà o. Bọ̀dá mi Olúmídé.
Ẹ ló ta lọ́lọ́.
07061099911 lẹ́ máa pè sí. Ẹ yẹ dá sí tò.
Ọ ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ṣé ẹ tiẹ̀ mọ nǹkan tó máa ń sún mi nínú, tó máa ń jẹ́ bí ẹ̀dùn ọkàn fún mi nínú ọ̀rọ̀ àwọn tó pera wọn láàfáà ẹ̀? Nígbà tẹ bá rí àwọn tó pé wọn ò ní, wọn ò wà intelligent, àwọn tó rí wọn ò pé, tí wọ́n fẹ́ máa wá control mind àwa táwa intelligent, a lot of people see these very few individuals.
Ẹ dúró bọ̀dá mi, ẹ ti sáré clear ni o. Àwọn tí wọn ò ní SSC tí àwọn kọ̀dá wọn àwọn kọ̀ǹtò ẹ tó ní dókítà.
You understand? Ẹ ti understand?
Ó máa ń jẹ́ nǹkan tó máa ń really, ó jẹ́ nǹkan tó máa ń bá fún mi gan. Máa irú àwọn Saheed yẹn, Situ yẹn, máa wò pé this guy is just too stupid. Tí n bá wo that guy ilé tó wà lamẹ́ríkà bíbá yìí, ẹran lọmọ àbí kí ni, I don't even know.
Wèrè lọ́mọ.
Ìyẹn náà, mo pé ìwọ tó yẹ pé bóyá kò parí primary school gan, tó yẹ pé àti bóyá ló lè kọ orúkọ rẹ̀, and these guys will come out, wọ́n á fẹ́ máa control the mind of the millions tó wá, tó yẹ pé wọ́n wà intellectually sound, tó rí wá pé tá à ń ronú. So ó jẹ́ nǹkan tó máa ń dùn mí táwọn guys yìí tó bá ń control àwọn ìyá tó yẹ pé wọn ẹ̀kọ́ ni wọ́n ń tà àbí kọ́ máa ta wóróbo, tó dẹ̀ ń ba gbogbo mindset wọn. Recently mo gbọ́ tí òpónú mufti yẹn tó ń sọ̀rọ̀ nípa àjẹ́. Àjẹ́, mo forí guy yìí ò pé àjẹ́ àjẹ́ gan tó máa ń sọ ẹni ìbílẹ̀ pé nǹkan tó ń jẹ́ àjẹ́ wà ní western world. Ẹ má máa gbọ́ tó máa ń sọ̀rọ̀ nípa àwọn, wọ́n máa sọ nípa vampire. Vampire, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú history wa ló ń ṣẹlẹ̀ ní gbogbo history west, the western world. Bó ti wà ní líkì ló wà ní gbàǹjà. Ohun tó bá dẹ̀ jọra la fi máa ń wéra. Èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ rí.
Kábíyèsí Olódùmarè.
Nígbà tó bá ń sọ̀rọ̀ tí olófo olúwo yẹn tó bá ń sọ̀rọ̀, èmi tí mo sọ̀rọ̀ yìí, to be honest with you, Justice Department mo ti ń ṣiṣẹ́ lamẹ́ríkà. Gbogbo record olúwo yẹn, tó bá sì kọjá àyè ọjọ́ kan, máa pull it out, adẹ́jù sórí internet. He's a criminal. Bọ̀bá yìí ò kàwé ní Canada, tó náà ń kàwé Canada. Mo fún yín fact lẹ́ni, I know everything about that guy. So nígbà tí wọ́n bá mú someone, a criminal like that, tí wọ́n fi jọba, tí kò go through the rudiments, tí gbogbo stage tó yẹ kí gbogbo stages tó yẹ kó pass through kó tó di kó jókòó sórí throne, òun ni consequences ẹ̀ lárí. Mo gbọ́, mo listen sí new interview kan tó ṣe fún ọba Kúta. Èmi àti bàbá yà máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá wo response bàbá ọba Kúta yẹn, ẹ̀rí pórí ẹni yìí pé ẹni yìí go through gbogbo nǹkan tí ìṣẹ̀dálẹ̀ wa sọ nípa ẹ̀. Orí ẹni tó pé nìyẹn, ẹni tó rí ẹ̀ pé. Ṣùgbọ́n olúwo yẹn, criminal láfi jọba. So what do you expect? Criminal tó yẹ kó rí ò pé, fóun fúnra ò wà educated, tó yẹ kó kàn ní privilege kó travel out, is able to speak English, òun ló jẹ́ kó máa fààyè gba gbóró àwọn mufti rádaràda yẹn. Nígbà tó bá ń sọ̀rọ̀ tó ń relegate Ọbàtálá, ipe Ọbàtálá ọ̀rọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan fún yín. Ṣé rí the word rọ̀ rọ̀ tá à ń sọ yẹn, òun ní story in the context of our own Yorùbá, rọ̀ náà la máa pè. In the West, gbogbo civilization ló ní pé èèyàn kan wá láti sky. Ẹ jẹ́ tó burst bubble yín. In the recent history, nígbà tí George Washington tó sì wà ní orí àkóso America, wọ́n notice pé Washington ó máa lọ sí one secluded area tó máa ní conversation with this particular being tó máa ń wá from the sky. Ẹ lọ Google ẹ̀. Eléyìí ò sí legend o. This is the story of America, ìlú tí mò ń gbé ní. Nǹkan tó ṣẹlẹ̀ ní recent history, that's about 300,000 to 400,000 years ago, probably less than that. Nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo civilization ló ní that particular connection. So in the context of the West, àwọn Israelites and the Egyptians, àwọn máa ń pè tí wọ́n ní the chariot, ipe kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ yẹn làwa ń pè ní tiwa, òun làwa ń pè ní orọ̀, ipe orọ̀. So the connection, ẹ mọ̀, ẹni tó bá lè ronú torí ẹ̀ bá pé tó lè kàwé, ó máa ní gbogbo kí nìyẹn ayé. Ṣùgbọ́n ìgbà tó lówó yẹn tí mo wò pé, ah, boy, you were intelligent. Error ni guy tó wà lórí throne Ìwó yẹn, and it's a disgrace to the Yorùbá race, it's a disgrace to Ìwó, to that Ìwó people, because àwọn Ìwó ní àwọn tó wà intellectually sound. Wọ́n ṣe irú guy yẹn lórí ẹ̀, ó kàn bà everything jẹ́. Ṣé you understand? Ó ló jẹ́ kí inú mi rò pé someone like you, Ọlọ́run lò yín, and Ọlọ́run á dẹ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àṣẹ o.
Tó mo kàn ní kí n dá sétò ní o, ẹ mọ bí tó lọ.
Hello, orí ètò lẹ́wà.
Alọ́ lọ́hùn.
Lọ́ọ́ bẹ̀rẹ̀ ètò.
Lọ́ọ́ bẹ̀rẹ̀ ètò. Bàbá, inú mi dùn o, mo ti délé, mo ti wọlé o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ bàtà lọ bàtà ọgbọ̀n bàtà takuntakun, ẹ ṣé, ẹ kú dìde. Àwọn alálẹ̀ àgbè yín, ẹ kú dìde.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ kú dìde.
Orí ètò lẹ́wà bàbá.
Àmọ́ lóore.
Orí ètò lẹ́wà.
Ẹ ó dà bẹ́ẹ̀. Ṣe rí lákọ̀ọ́kọ́, nǹkan tèmi máa sọ ni pé ẹ jẹ́ ká máa dúpẹ́. Àwọn alálẹ̀ ti dìde fúnra wọn báyìí. Nǹkan tá a fẹ́ tà, láti gbé dání yìí. O ò lè gbóyìnbó kó o gbóyìnbó ju olóyìnbó lọ.
Kò ṣeé ṣe.
O ò lè mọ ìlú òyìnbó ju òyìnbó lọ. Nǹkan tí àṣà tiẹ̀ ni wọ́n máa gbé fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Òun làwọn náà máa rà lọ́wọ́ ẹ. Nǹkan Árábù ló ń gbé fún wa ní Mẹ́kà, òun là ń rà. Nǹkan Ísírẹ́lì ló ń gbé fún wa tá à ń ṣe JP kiri, òun là ń rà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà gbọ́sùn fún wọn, wọ́n máa rà á. Ẹ jẹ́ agbọ́ bàtálá fún wọn, bàtà òòṣà, Wọ́n máa rà á.
Táwa ṣe package ẹ̀ fún ló máa determine. Ń rà.
Irọ́ bàbá, àwọn kan ti ń béèrè already.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Mi ò ṣeré.
Bó ṣe rí nìyẹn.
Ẹni tó jẹ́ òyìnbó pẹ̀lú ẹni tó jẹ́ kórí èmi pè. Tẹ́ bá lọ sórí Facebook mi, ẹ rí bẹ́ẹ̀ mi àti ẹ ṣe close tó. Ó dìídì sọ fún mi nì, ó ní nǹkan tẹ ní àní bọ̀tẹ̀ yìí ń sá fún nǹkan tẹ ní, àwọn ń wá nǹkan táwa ní. Báyẹn tó ń kọ́, àwa tá ní àwa ń sá fún àwọn táwọn ò ní, àwọn ń wà. Ìdí tẹ́mi náà ṣe ní ó dáa, nǹkan tó ń sọ fún wa là ń gbọ́ láti jọjọ́ yìí. Kí ló dé táwa náà ò lè lọ ṣe research, ká wá ìmọ̀ ìjìnlẹ̀ lórí àṣà àti ìṣe wa? Kí la ṣe tó burú nù yẹn? Tọ́ni ká mórí wá ká kẹ́sẹ̀ sókè yìí o. Ṣé pọ́n tí àwọn ṣé ní gbogbo àwọn tẹ́ ń bá jà yìí kọ́ o, gbogbo àwọn tó náà Muslim yìí kọ́ lẹ̀ ń bá jà o, Saudi là ń bá jà o. Ẹ mọ ọdún tó ti ń kó àwọn tiwa lọ sí kí ló ti ń pè, theological school wọn tó lọ ń kọ́ wọn Quran. Ẹ mọ ọjọ́ tó ti ṣe. Kì í sọ̀rọ̀ sí yín o. Olúwo tó lọ fún ìyàwó Fúlàní, ìtumọ̀ ẹ̀ ní pé tó bá bímọ, tó bá bí Fúlàní, Fúlàní dọba yín nìyẹn.
Bó ṣe rí nìyẹn o.
Game ni bọ́ ìjú gbogbo ẹ̀ lọ. Èmi nígbàgbọ́ pé àwọn onílẹ̀ lọ́ máa jàjà wọn. Èmi àti yín àmọ́ nǹkan tá à ń ṣe, àwa kàn ń tẹ̀lé wọn ni. Ẹ ṣáàjà máa tẹ̀lé wọn. Mo mọ̀ pé bí ire, ibi ayọ̀ la máa já sí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ máa bí ṣòtò.
Hello. Hello. Ẹ ti wà lórí ètò. Hello, ẹ ti wà lórí ètò.
Hello.
Ẹyin tí ẹ ti wà lórí ètò.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ yẹ dáhùn sí bàbá mi.
Ṣàlàáfíà lẹ́wà.
Àdúpẹ́ Ọlọ́run Olódùmarè.
Alhamdulillah. Ẹ bàbá, èmi mo ń disturb yìí, mo pè é. Lẹ́bí lọ́wọ́. Hello.
À ń gbọ́ yín, bàbá mi. Orí ètò lẹ́wà. Bàbá ẹ sọ̀rọ̀ o. Hello.
Hello, ta lọ́lọ́run.
Ó yẹ dá sétò.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ìlú bo lẹ́wà?
Ọlọ́run á máa bùkún yín o. À ń pè yín láti Canada làwa ti ń pè yín.
Bàbá mi.
Yeah, Ọlọ́run, mo fẹ́ ẹ sọ̀rọ̀ lọ síbì kan lẹ́ẹ̀kan, mi ìráyè gbọ́ dáadáa, mi ò tètè join ètò yẹn. A ní láti educate àwọn èèyàn wa nípa àwọn tí wọ́n ń pè ní àjẹ́, iṣẹ́ tí àwọn àjẹ́ ń ṣe ní àwùjọ wa. Ṣé ń gbọ́ mi? Because wọ́n ti bà ọkàn wa jẹ́ àti fìgbẹ́ ẹni tí tó bá ń jẹ́ àjẹ́, nǹkan burúkú ni. Táwa kan dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, pé àwọn àjẹ́ náà ní àǹfààní tó ń ṣe ní àwùjọ. Ṣé ń gbọ́ mi sà? A fẹ́ rọ̀ yín náà kẹ́ bá wa ọgbọ́n máa educate àwọn èèyàn wa lórí ẹ̀. Ṣé ń gbọ́ mi? So ìyẹn ní èjì ètò tẹ́ a fẹ́ bẹ̀yìn, a fẹ́ take ẹ bá wa ṣiṣẹ́ lé lórí, kẹ́ bá wa take ẹ to the next level. Kò yẹ yín sìn. A ní láti ní platform tẹ máa ti gather òru àwọn èèyàn tá a ti mọ̀ tó bá ìjọ, tá máa bẹ̀rẹ̀ sí ní máa embark on project on how to educate our people, especially àwọn tó wà ní diaspora. Ká má fi ṣe bá fẹ́ máa educate àwọn ọmọ wa tó wà nílé, àtàwọn Christian àtàwọn Muslim. Kò yẹ yín? Bá fẹ́ máa educate wọn tó bá mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ní àkọ́kọ́. Ṣé ń gbọ́ mi ń sìn? Ọlọ́run á dẹ̀ máa fún yín lókun àtagbára. Nǹkan ta ní ká sọ fún yín ní ẹ̀sà.
Ẹ ṣe kẹ́ bọ́dà mi.
All right, sir. All right, ẹ ṣé gan-an.
Yes. Ah. Ní a sọ̀rọ̀ nípa àwọn ìyá mi àjẹ́. Ká dáhùn lóko lórí ẹ̀. Ṣe é pé fíìmù ló bá fíìmù, àwọn fíìmù Yorùbá, àwọn ló bá àwọn ìyá wa jẹ́ fún wa.
Kí la fẹ́ ṣe? Hello.
Ta lọ́lọ́run o?
Lọ bẹ̀rẹ̀ ètò. Ẹ dá ètò wà wà.
Ẹ rà sọ. Ẹ wà kúṣẹ́.
Yes sir.
Ẹ dákun, ẹ bá wa fi bàbá ọ̀mù tí náà ń pè ní mufti, ẹ bá wa fi kalẹ̀, ẹ má jò lápá tẹ́ǹsán, ẹ jọ.
Kó mọ̀ lọ kú mọ́ mi lọ.
Ẹ dákun, kó má lọ kú mọ́ yín lọ́wọ́, ẹ dákun, ẹ bá wa ṣàánú rẹ̀, ẹ dákun. Àwọn ọmọ àlè, àwọn kan ti wọ díẹ̀ mí sí báyìí. Mo ní nígbà 2006 yẹn, àwọn ìlú tán ní ká lọ kó fádànù pé kọ́nà paná adẹ́bọrẹ́, ẹ̀rín ní ò bá pa gbogbo wọn tán. Mo ti comment sí wọ́n ti wọ díẹ̀ mi, wọ́n sọ̀rọ̀ wìrì, àwọn aṣèrè bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi?
Àwọn akúrí.
Ẹ dákun, ẹ ti nínú iṣẹ́ táwọn irúmọlẹ̀ gbé fún ẹ báyìí, ẹ ti gba 80% tó ó kù 20. Ẹ mọ 20 tó kù yẹn, mọ̀ kán tẹ́ ṣe.
Yes sir.
Àwa tá a bá fẹ́ wá kúrò ní inú rádaràda tá a ti bọ́ sí báyìí, báwo la ti fẹ́ ṣe? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé?
Ẹ pè wá lẹ́yìn ètò. Inú mọ̀lẹ́ bọ̀ wá sí.
Ẹ dákun torí Ọlọ́run.
Kò sí wàhálà.
Ẹ ṣe jàre, ẹ dákun, ẹ bá wa fi ọ̀mù sílẹ̀, ẹ jọ̀ọ́.
Hello, ẹ ti wọlé lẹ́ẹ̀kan. Ẹ yí ètò tẹ́ ń gbọ́lẹ̀, ẹ yí lẹ̀ pàrọ̀tà. Ẹ yí ètò tẹ́ ń gbọ́lẹ̀. Ẹ ti wọlé lẹ́ẹ̀kan, àgbàdo yín náà ni. Ẹ yá ìwé ẹ yá, à ń gbọ́ yín.
Ẹ má bínú. Ẹ yọ, mo fẹ́ bèèrè lọ́wọ́ yín, ta lọ́lọ́run.
Mo ń gbọ́ yín.
Ṣé ọlọ́ọ̀bá tó dá wa, mi ìdílé tó dá mi, ṣé ọlọ́ọ̀bá tó dá wa, ẹ kú ọ̀lẹ́, ẹ kú ọ̀lẹ́, má bẹ́ẹ̀ pé mi lè gbé.
Ó yá, ó yá.
Ṣé ọlọ́ọ̀bá tó dá wa, ṣé ọlọ́ọ̀bá ṣe mistake?
Kò ní ṣàṣìṣe láíláí.
Ṣáà ọlọ́ọ̀ pọ́sibú. Ẹ ṣúọ̀. Ìdí tó yẹ kí n bèrè ọ̀rọ̀ yẹn ni pé ṣé àwọn bàbá bàbá wa, àwọn bàbá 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 wa, jẹ́ kí mo ọmọ ọlọ́pẹ́ lẹ́sìn Christian àti Muslim, ẹ kẹ́ ẹ̀ bá ti mi lọ.
Mo ń gbádùn yín.
Ṣé àwọn ọ̀yẹ́ tó ti kú, àwọn bàbá bàbá tó ti lóyè wọ́n ra 50 years, 200 years ago, tó ọmọ ọmọ pè ní Christian, ọmọ ọmọ pè ní Muslim. Ṣé làwọn yẹn bá kú, ibo làwọn yẹn lọ nígbà yẹn? Ṣé mi lọ́wọ́ làwọn yẹn lọ?
Jáànà mọ̀. Iná number 7.
Mo béèrè inú, ẹ má bínú o, ìbéèrè ṣókùn fàjà. Because wọ́n sọ pé wọ́n sọ pé
Ẹ tó dá wọn yẹn ti ṣàṣìṣe ń tiẹ̀. Aláṣìṣe ló dá wọn. Ṣé ẹ̀kọ́ tí ń ṣẹ̀ṣe àṣìṣe ni? Ẹ sí wọ́n dà mí. Hello.
Hello.
Ẹ dá sí tó.
Hello. Ó ga, ẹ pẹ̀lẹ́, ta lọ́lọ́run.
Yes sir.
Ó ga, ẹ wò ó, ẹ jẹ́ n sọ kankan fún yín. Ṣe rí problem ta ní bírú nǹkan tẹ́ni yẹn sọ yẹn? Problem ta ní is Saudi, especially tàwọn tí ṣe rí problem yẹn pọ̀. Ṣe rí dúdú, mo máa ń sọ kankan kan ní pé ẹ má bínú o, orí wa ò pé ìyà tó máa yìí jẹ wá tá a bá tètè wake up, which ó ti dà tá a ti ń wake up báyìí. Bí Saudi ṣe ṣe náà nìyẹn, bí kíbi tó bá tọwọ́ bọ̀ báyìí, ó máa ń bàjẹ́ ni. Ṣe rí ọ̀rọ̀ tolúwo yẹn, ṣe rí tọ̀lọ̀ olúwo yẹn? Mo kàn wo báyìí, mo kàn wo báyìí. Àti Manchester mo ti ń pè o, àti Manchester mo ti ń pè ní UK. Ṣe rí tọ̀rọ̀ tolúwo yẹn, ṣe rí ọ̀rọ̀ ọmọ yẹn, bí àwọn Ìwó bó ṣe jẹ́ kí irú ẹ ọba nílùú Ìwó mi ìmọ̀ ọ́ dẹ̀ wò tí àlùbọ́dẹ̀ kó wọ̀, wọ́n ṣí ojúlẹ̀, àlùbọ́dẹ̀ kó wọ̀, ó máa bà nǹkan jẹ́. Bí nǹkan tẹ́ni yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, Fúlàní tó lọ fẹ́, èmi ò sọ pé kó má fẹ́ Fúlàní, ẹnikẹ́ni tó bá wọn anybody ló lè fẹ́, ṣùgbọ́n nǹkan tó sọ yẹn, ó ti di pé tó bá bí Fúlàní, ìran Fúlàní ó ti wọnú ìran Yorùbá nìyẹn, which is normal. Ṣé ẹ understand nǹkan tí mo sọ?
Ó yé mi.
Ṣe rí problem Olúwo yẹn is gonna be a problem, and tọ́rọ̀ bá ti cut ẹ̀ short, bí gbogbo àwọn yòókù tó bá fẹ́ jọba bọ́sọ̀ máa wò pé téèyàn kan bá ti mú jẹ. Àmọ́ now, kí ló lè fi cut ẹ̀ short now? Wọ́n láti push ìṣẹ̀ṣe kọ́ legalize ẹ̀, kọ́ push ẹ̀ sínú legislation. Wọ́n láti push pé oníkálukú ẹ̀ tó bá fẹ́ fi jẹ ọba àbí ẹ̀sìn tó bá ti jẹ́ ẹ̀sìn ìbílẹ̀,
Tó o bá ti lè ṣèbílẹ̀, kò sí nǹkan tó fẹ́ mú ẹ débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń wá lọ tó o bá ti lè ṣiṣẹ́ ṣe? Obviously, a ti mọ̀ pé àwọn kan wà, bí ọ̀làjú ṣe ń dé, àwọn kankan máa láti kúrò bẹ́ẹ̀, àwọn kankan máa láti change àwọn kankan kankan, but the fact pé change kan kò mean ẹ pé ẹ wá fi content ìṣẹ̀ṣe yẹn, ẹ máa yọ kúrò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣàlàyé mi yé yín?
Ó yé mi, bàbá mi.
Bọ̀ ká ṣáà máa dúpẹ́ pé àwọn èèyàn ti ń lajú, àwọn èèyàn ti ń lajú dáadáa. Ẹ má rò bí àwọn èèyàn ti ń lajú dáadáa dẹ̀ social media help. Àwọn èèyàn ń rí yín o. Ṣẹ̀wọ̀n kémi ti ń tẹ̀lé yín tipẹ́ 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 tipẹ́, ẹ kò lè má rántí mi, ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yìí, ẹ wo ti Saudi, ẹ wo gbogbo nǹkan tó lọ́n ṣe ní Saudi, ní Israel, níbí báyìí wọ́n máa ń fi wá ṣe yẹ̀yẹ́ ni. Mo serve ní British Army, ṣe ń gbọ́? Ibẹ̀ lójú mi ti ṣí. 2010 lójú mi ti kọ́kọ́ ṣe. Ìgbà tí mo wá serve ní British Army ni mo wá rí pé àwọn tó gbogbo nǹkan tẹ́ ń rí látòrí church o, orí Muslim, Christian, wọ́n tó ní àwọn tó lórí bs àwọn culture wọn ṣe rí. Kí ló ṣẹlẹ̀ tá a lè tó títí wa àdé bà gbogbo ẹ̀ jẹ́ títí kan orúkọ? Ẹ máa rí wọn máa fún àwọn ọmọ wọn lórúkọ òyìnbó, Joseph, Abduljumini, kìnní kankankan, ìgbà àwo. Ṣàlàyé mi yé yín?
Ó yé mi.
Tó gbogbo àwọn nǹkan yẹn la láti correct. Tá a bá ti correct ẹ̀, bó ṣe ń lọ, ó ń lọ nìyẹn. And problem tí mo ní pé Yorùbá ló máa kọ́kọ́ lọ.
Ẹ jẹ́ àgbẹ̀ lómi, ìṣẹ́jú 3 la ní. Hello.
Hello.
Ẹ dá sétò.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ dá sétò, bàbá mi.
Àyẹ̀kú ètò.
Ọlọ́run ló ń tọ̀.
Ẹ wo, ṣe rí nǹkan ti bàjẹ́ jìnnà, kọ́lọ́run kó ṣàánú wa ni o. Gbogbo wa dẹ̀ ni, gbogbo wa ta jẹ́ Kristẹni àti Mùsùlùmí lónìí, àwa la ti ba ilé jẹ́, gbogbo àwa méjì la ti ba ilé jẹ́. A ti ba ilé yẹn jẹ́ débi pé àwọn ọmọ tó ń bọ̀ gan-an, tá a bá tètè tún ṣe gan-an, wọn ò tiẹ̀ ní rí wa mọ́ bí ẹni pé a nítàn rárá. Wọn ò ní rí wa mọ́ gẹ́gẹ́ bí a pé a nítàn.
Tó láti pàtàkì bàbá ti wáyé.
Wọn ò lè rí wa bí. Bẹ́ẹ̀ ni, mo sọ fún yín. Ṣe rí Yorùbá, ibi tí mo study ẹ̀sìn méjèèjì tán fún wa, Christian àti Islam, ìgbà tí mo study ẹ̀, definition Ọlọ́run tán fún wa ń bẹ̀ kò ń ṣe definition Ọlọ́run tó jẹ́ pé òun ló dá gbogbo ayé. Definition tán fún wa níbẹ̀ pé Ọlọ́run kò wórogún, Ọlọ́run ó bímọ. Ẹni tó tóbi jù ní gbogbo ilé ayé yìí ṣe lè sọ pé bóyá òun wórogún kan àbí pé òun bọ́rogún kan jà? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ó lè lórogún? Ṣó lè lórogún?
Kò possible.
Ṣé ẹnìyẹn lè bímọ?
Kò possible.
Ṣé ẹnìyẹn lè bímọ? Kò possible now. Òòṣà làwọn people yìí wá tà fún wa. Òòṣà wọn ni, man made god wọn náà wá tà fún wa. Kò ń ṣe Ọlọ́run tó tóbi jù tó dá gbogbo ayé yìí náà sọ̀rọ̀ ẹ̀ fún wa.
Ẹ tó bímọ tó pọ̀ yóò wá mú kan pọ̀ sí, ẹ tó dá wa tó pọ̀ yóò wá lóun bímọ kan nínú.
Ẹ jẹ́ ká wò ó, kí la kí ẹni sọ̀rọ̀, kí la fẹ́ ṣe ta fẹ́ sọ pé a fẹ́ fi tẹ́ lọ́rùn, àbí kí la fẹ́ ṣe ta fẹ́ sọ pé a fẹ́ fi bu níbi tí ó ní agbára dé, ta máa sọ pé òun ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, tó máa lóun ka Ẹ àbí ẹ gbin nǹkan, ẹ gbin nǹkan sórí ilẹ̀, tó bá ti jẹ́lẹ̀ ọlọ́ràá, ilẹ̀ máa wù, ẹ ẹ òjò, omi òkun kò gbẹ́rí.
Onítẹ̀ wa lọ́rùn tó lóun ló dá wa bẹ́ẹ̀.
Káṣẹ̀ jùbẹ̀ yẹn kákò tẹ̀ máa kọ́ ṣe definition Ọlọ́run wípé gbogbo àwọn ilé definition tó ń fún wa nípa Ọlọ́run yìí, kò ń ṣe bọ́lọ́run ṣe rí nìyẹn. Kò ń ṣe bí Ọlọ́run ṣe rí nìyẹn. Òun ló jẹ́ kí n gbà fún àṣà Yorùbá, especially nípa Olódùmarè tá à ń lò. Tẹ bá wo ọ̀rọ̀ Olódùmarè tàbá tí Yorùbá bá ń lò dáadáa, wọ́n máa fi ń bẹ̀bẹ̀ ni, wọ́n ò fi ń gégùn fún yàn. Wọ́n máa fi ń wá ìyọ́nú ni. Àwọn tó máa ń pe Olódùmarè yẹn, wọ́n máa fi ń wá ìyọ́nú ni, wọn kì í fi ń gégùn.
Wọ́n fi súre.
Ẹ wo ibi tí Yorùbá, ẹ wo ibi tí Ọlọ́run Ẹ wo ibi tí Yorùbá mọ yọ.
Kò sí kò sí ọ̀rọ̀ òdì ẹ̀kan ló fá.
Kò sí bẹ́ẹ̀ ni. Ẹ wo ibi tí Yorùbá tó fi definition Ọlọ́run sí, kò ń ṣe ẹni tó ń wá ẹ̀ṣẹ̀ wa.
Àwa la wá ẹ̀ṣẹ̀ nítorí làákàyè tọ́lọ́run fún wa la fi mọ̀ pé kíní yìí da, kíní yìí ò da, kíní yìí ẹ̀ṣẹ̀ ni, kíní yìí ẹ̀ṣẹ̀ kọ́.
Kò sí sábà tí àdánù fa.
Ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ ni? Ṣe rí àwọn ẹranko, ìwà tí èèyàn ń wù, òun náà ni àwọn ẹranko ń wù. Àwọn ẹranko ò rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ nítorí pé onífun pọ̀ lọ ni wọ́n ọlọ́pàá.
Ẹ̀yà tún gbà pẹ̀lú mi. Hello.
Hello sir.
Ẹ dá ètò láàrin ìṣẹ́jú 3, ẹ̀yìn ìdáàmú ìlú bọ̀lẹ́ sí sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, láti France ni mo ti ń sọ̀rọ̀.
Bọ́dà mi, ẹ dá sétò.
Ẹ ṣe rí nǹkan tí mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ yín yìí, Ọlọ́run á máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye lágbára ti Ọlọ́run ọba.
Àṣẹ o.
Ṣe rí bẹ́ẹ̀ yín ṣe ń ṣe yìí, púpọ̀ wà lọ́wọ́ wọn ba ilẹ̀ Yorùbá. Nítorí pé ọ̀pọ̀ ọba ilẹ̀ Yorùbá ńgbà tí wọ́n máa jẹ́ ọ̀nà Islam àbọ̀nà Kìrìsìtẹ́nì kan ni wọ́n fi jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá wá débẹ̀ tán, tí wọ́n ti jẹ ọba tán, wọ ìpèbí tí wọ́n ṣe ogbẹ̀, wọ́n ṣẹ̀ wá máa ní Christian ní ọ̀wọ́n, wọ́n á máa ní Muslim ní ọ̀wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló wọn bí orúkọ tó ṣẹlẹ̀ ní Ogun State tí wọ́n ní kán má sí ọba ní ìlànà ìbílẹ̀ mọ́. Ṣé kò ń ṣọ̀nà ìlànà ìbílẹ̀ ni wọ́n ti jẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé jẹ́ aṣọ títọ́ fúnra wa?
Wọ́n ṣe pé àti kò Jésù bolóṣà lọ́wọ́ ni kò sẹ́ni tí ó bọ.
Ẹ̀sìn ìbílẹ̀ Kí ẹ̀sìn ìbílẹ̀ ti wà kí Western religion tó dé, kí Christian tó dé, kí Islam tó dé. Ẹ jẹ́ kólúkálukú máa preach nǹkan tó wà nínú ìwé tó ń gbé dání. Àwa oníṣẹ̀ṣe àgbàgbọ́ nínú Odùduwà Olódùmarè kan fi wá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ yé máa fi ẹnu àbùkù ba ẹ̀sìn wa jẹ́. O ò lè lórí ìyá mi dàrú kí lórí ti ìyá tiẹ̀ da. Kọ́ wọn bá ilẹ̀ Yorùbá náà kán dìde, àwọn ló ń pa àṣà wa, àwọn ló ń pa ìṣe wa. Kán dìde, kán yé máa kà wá lábùkù. Ọ̀rọ̀ tèmi nìyẹn, ó dàbọ̀.
Ẹ ṣe, mo dúpẹ́ àbá mi. Hello.
Hello, bàbá ta lọ́lọ́run.
Ẹ dá ètò pàápàá.
Ẹ gbà ọ́.
Láti ìlú bo ẹ dá sétò.
Lórí ọ̀rọ̀ tí lórí ọ̀rọ̀ tá a tó lórí ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ dá sí lórí ọ̀rọ̀ Mọ̀tílì.
Ẹ̀yin tó fẹ́ bọ́lẹ̀. Ok.
Ṣé rí ẹni tí àwa ti wà nù ju ẹ̀ tẹ́lẹ̀ rí, Mùsùlùmí làwà, òun gan ló ṣe n tó fà á tá a fi kó nù Ìsìlámù. Nígbà náà lọ́hùn, ní tí máa kọ́ wa bí ogun bí ogun bí ogun bí ogun ni. Tó fi mọ́ ìgbà tó wà tẹ́ pé bí ọmọ ìyá mi kan Kírísítẹ́nì ni.
Láì ṣe Làbíbù.
Lọ́ba dé látìgbà náà, bó ṣe dé ìgbà náà náà wá mú Osama bin Laden gbà yẹn ní Amẹ́ríkà ń gbà yẹn. Bó ṣe wá mú ọ̀kámílà gẹ́gẹ́ bí mùsùlùmí alákatakítí wípé ha kíní kankankan làwa ń sọ, àwa ń sọ ńjọ́ yẹn náà wá ní lórí ọmọ ìyá mi bá bíbí léèrè ah tí ogun Christian bá tiẹ̀ dé àti mùsùlùmí, kí ló fẹ́ ṣe? Mo ní wọlé kọ̀kọ́ pa ẹ́n jáde mi sì wà ń bẹ̀. Jáde wá sí wà ń bẹ̀. Jáde wá sí wà ń bẹ̀. Bí jáde wá ṣe ní, ṣé ń tán kọ yín nìyẹn? Ṣé ń tán kọ yín nìyẹn? Ń tán kọ yín bẹ̀ nìyẹn? Jáde wá fẹ́ lè máa sun ẹkún nígbà yẹn lọ́hùn. So tó túmọ̀ sí pé ẹni tí ayé tá a mọ̀ ní sẹ́rí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ara nǹkan burúkú n ti ń bẹ́ ń bẹ́ olórin kan tá a mọ̀ ń kọ́ ń gbà náà láàmú ṣèlérí ta ni ó lọ Palestine láti lọ gba Kúdùsù lọ́wọ́ Israẹli. Káwa tá a bẹ́ bí a máa ṣèlérí pé a lọ Palestine lọ gba Kúdùsù lọ́wọ́ Israẹli. Ṣé wàá rí tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni pé ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn ń dá ní ń jẹ́, ẹ mọ̀ pé Islam ó fara mọ́ pé tó bá ti lè ṣẹ̀, tó bá ti dé Mọ́kà, pé ẹ̀ṣẹ̀ rẹ ti di àforíjì.
Bẹ́ẹ̀ni.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ẹ̀sìn yẹn, wọ́n bá ti lè dẹ́ṣẹ̀ sí, láti nígbàgbọ́ pé táwọn bá ti dé Mọ́kà, ẹ̀ṣẹ̀ àwọn ti láforíjì. Etí ń bẹ ń bẹ nìyẹn. Àfi káwọn èèyàn wa kan lo ọpọlọ. Strategy làwọn Saudi yẹn náà ń lò fún wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín ipe ojú wa ti ń là, ẹ ti mójú wa là. Kọ́lọ́ ń ṣàánú wa.
Àṣẹ o.
Ṣẹ́rí bó ṣe wà yẹn, ní ti ń bẹ ní ọkàn rẹ̀ ó le gan. Bẹ̀t ilẹ̀ Yorùbá ò gbà fún un. Wọ́n bá ṣe pé bá bí nọ́ọ̀tì la lọ wà ní tí ó ti ṣe tí ó ti dá lára kèsì kékeré. Ọlọ́run ṣàánú yín, Ọlọ́run ó dùn tí Olódùmarè ó dùn tí Ọlọ́run ní fi.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò.
Tani Ọlọ́run.
Lọ́bẹ̀rẹ̀ ètò.
Ẹ wò ó, á dáa fún yín. Ẹ lágbára Ọlọ́run.